Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà bá wa sọ láàárọ̀ tòní. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀la ni kí ẹ darapọ̀ mọ́ bí ó ti ṣe mọ́ mú àkọ́tún ìmọ̀ràn wá sí tí ìgbọ́ wa. Abala tó kù náà ni abala bó ṣe ń lọ. Ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí a ṣe sọ níbẹ̀rẹ̀ ètò, ó ní wípé lónìí tí ń ṣe ọjọ́bọ̀, ní gbogbo Thursday báyìí, ẹ mọ̀ pé nǹkan tó ní ṣe nípa ìlera ó ní amúmẹ́nubà tàbí kó jẹ́ ẹni tí a lè fi mọ kọ́ra wa lẹ́kọ̀ọ́ tó ń ṣẹlẹ̀ láwùjọ. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé ìlera òun náà tún ni a mọ̀ wò lónìí. Ó láwọ̀ lọ́sẹ̀ tó kọjá, ó láwọ̀ lọ́sẹ̀ 2 sẹ́yìn, òun náà látún mọ̀ wò lónìí. Ẹni tí ó ní ṣe pẹ̀lú ìlera ara wa, òun náà ni tí a mọ̀ wò. Ibi tí a sì fẹ́ yà sí, òun náà ni ó tún lọ pẹ̀lú ètí tàwọn obìnrin ní abẹ́ àkòrí àìrí nǹkan oṣù. Kí ni àwọn nǹkan tó ń fà á tí ó fi lè, gbogbo wa la mọ̀ pé tí wọ́n bá ní àìrí nǹkan oṣù, nǹkan báyìí ló máa ń fà á. Ǹjẹ́ òun nìkan ló máa ń fa àìrí nǹkan oṣù fún obìnrin? Ní tí a fẹ́ wò láàárọ̀ tòní òun nílé. Àlejò wa tí a ti jọ wà nílé agbára, àwọn náà ni dókítà wa tí wọ́n mọ̀ wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, Dókítà Adéwọlé Stephen. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun gan ni, atọ́kùn.
Ẹ ṣeun. Àfi tá a rí yín lọ́sẹ̀ tó kọjá.
Gbogbo ẹ fẹ́ rí bákan ní nígbà yẹn, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a wà níbí láàárọ̀ yìí.
A dúpẹ́ pé a tún rí yín láyọ̀.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ náà la mọ̀ dú lágbára Ọlọ́run. Ó dá ní pápápá, jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Tí a fẹ́ wò òun náà ní ní ṣe pẹ̀lú àìrí nǹkan oṣù fún ọmọbìnrin lákọ̀ọ́kọ́, bí akẹ́tẹ̀ là wá lọ́yẹ̀ tá à ń pè ní nǹkan oṣù gan fún àwọn obìnrin.
Ẹ ṣeun, atọ́kùn. Tí a bá sọ pé obìnrin ó ń rí nǹkan oṣù, àwọn obìnrin míì máa ń pè ní àlejò oṣù. Ó jẹ mọ́ pé bí ẹ̀jẹ̀ a máa máa jáde láti inú ilé ọmọ obìnrin, á dẹ̀ jáde, á jáde gba ojú ara. Àwọn obìnrin míì wọ́n máa rí báyẹn, wọ́n lè rí ní ìgbà mélòó kan lójúmọ́, wọ́n á dẹ̀ lè rí fún bí ọjọ́ bíi 2, ọjọ́ 3, ọjọ́ 4. Obìnrin míì gan á rí fún tó bí ọjọ́ 7. Òun ni àwọn obìnrin máa ń pè ní nǹkan oṣù. Ó ní iye ọdún tí obìnrin gbọ́dọ̀ pé kó tó bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù. A lè, ó máa bà wá lẹ́rù tá a bá rí ọmọ obìnrin, ọmọ ọdún 2 obìnrin tó bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù. Tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, àwọn òbí ẹ̀ wọ́n á tètè gbé gẹ̀rẹ́gẹ̀rẹ́ pé wàhálà dé, wọ́n á gbé lọ sí ilé ìwòsàn. Obìnrin kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù rárá, wọ́n á ti pé bí láyé ọjọ́ yẹn, àwọn obìnrin máa ń pé bí ọdún 13, ọdún 14, ọdún 15 kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù. Àmọ́ láyé òde òní, bóyá nítorí irú oúnjẹ tí àwọn ọmọ wa ń jẹ, àwọn oúnjẹ ìgbàlódé, ayé ijọ́ yẹn àwọn obìnrin máa ń fẹsẹ̀ rìn, wọ́n lè rìn láti irú kéèyàn rìn láti Ilé Ifẹ̀, kéèyàn rìn dé Ìbàdàn kó tó di pé ó ríṣẹ́ tó fẹ́ ṣe. Àmọ́ ayé ìsìn, mọ́tò wà, ọ̀kadà wà, kò sí pé èèyàn ń rìn káàkiri bíi tẹ́lẹ̀ mọ́. So iṣẹ́ agbára yẹn kò ṣe bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́. Àwọn obìnrin wa láyé òde òní, kí wọ́n tó pọ́dún 10, ọmọ obìnrin míì á ti bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù. Àti ẹ̀ ní àwọn obìnrin tó jẹ́ pé ọdún 8, ọdún 9, wọ́n ti bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù. Ìyàtọ̀ yẹn ó wà. Àmọ́ ó ṣeé ṣe kí obìnrin kó pé bí ọdún 17 àbí 18 kó má ì tí ì bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù. Àwọn òbí mi ò ní kà á sí. Àwọn obìnrin òbí mi á dẹ̀ wò pé à, nígbà táwọn jẹ́ sisí, táwọn wà lọ́mọdé, ọdún 12 làwọn ti bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù. Kí ló wá dé tí ọmọ mi ò tí ì bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù tó dẹ̀ ti pé ọmọ ọdún 17? Ó ti di wàhálà nìyẹn. Á ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí í ya ilé ìwòsàn kiri. Irú nǹkan báyẹn ó máa ń wà. Àmọ́ ní gbogbo àwọn obìnrin, kò gbogbo àwọn obìnrin tó ń gbọ́ nǹkan tá à ń sọ láàárọ̀ yìí báyìí tí wọ́n ń wò wá, wọ́n máa mọ̀ pé tí obìnrin tó bá ti tó, tóbìnrin bá ti tó bẹ̀rẹ̀ sí ní ọkùnrin gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tí pé wọ́n sì lè máa bẹ̀rẹ̀ sí ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin. Tí obìnrin tó bá rí nǹkan oṣù tẹ́lẹ̀ tí wọn ò dẹ̀ wá rí, nǹkan tí wọ́n á sọ ni pé àbò ti lóyún. So ọ̀nà méjì tí mo ṣàlàyé yẹn, àwọn òyìnbó máa ń pe ìkan ní Primary amenorrhea. Primary amenorrhea yẹn ni tí obìnrin ò báyìí tí ì rí nǹkan oṣù rí láyé ẹ̀, ó dẹ̀ ti kọjá ọmọ ọdún 17, wàhálà ló ti dè nìyẹn. Ayé pé irú obìnrin yẹn, ó lè ní nǹkan kan tó fa àìrí nǹkan oṣù yẹn. Àmọ́ tóbìnrin bá ti ń rí nǹkan oṣù tẹ́lẹ̀, tó wá ṣàdédé má rí mọ́, tó dẹ̀ jẹ́ pé kò rí oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, tí ò bá ti rí, òun ni àwọn olóyìnbó máa ń pè ní secondary amenorrhea. Nǹkan tó ń fa primary amenorrhea ó yàtọ̀ díẹ̀ sí nǹkan tó ń fa secondary amenorrhea. Èyí nǹkan tó máa ń sábà ń fa secondary amenorrhea jù, òun ni pé tóbìnrin bá ti wà nínú oyún. Yàtọ̀ sí yẹn, tóbìnrin bá bímọ, tó ń fún ọmọ lọ́mú, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ń fún ọmọ lọ́mú ni wọn ò ní rí nǹkan oṣù wọn. Ó dẹ̀ ní ìdí tó fi rí bẹ́ẹ̀. Ó ní ẹ̀yà ara obìnrin, ó ní a máa ń pè, àwọn òyìnbó máa ń pè ní prolactin, prolactin hormone. Ẹ̀yà inú ẹ̀jẹ̀ obìnrin ló máa ní ó wà. Inú obìnrin náà ni prolactin yẹn ti máa ń jáde. So tí prolactin yẹn, tóbìnrin bá bímọ, prolactin yẹn á lọ sókè nínú ẹ̀jẹ̀ obìnrin yẹn. Òun ni dẹ̀ kí ń jẹ́ kóbìnrin kó rí nǹkan oṣù. Yàtọ̀ sí yẹn, ó tún ní iye ọdún tóbìnrin á pé, a máa ń pè ní menopause. Mi ì mọ nǹkan tí Yorùbá ń pè menopause, àmọ́ ìdádúró nǹkan oṣù ni èmi máa ń fi ń ṣe àpèjúwe ẹ̀. Ó ní iye ọdún tóbìnrin á dé tó jẹ́ pé gbogbo nǹkan oṣù tó máa ń rí yẹn kò ní bẹ̀rẹ̀ sí í rí mọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé kò kàn ní dá lọ́jọ́ kan. Ó lè jẹ́ pé obìnrin yẹn á kàn ṣàkíyèsí pé oṣù 2, oṣù 3, oṣù 6 kò rí, á tún wá rí, kò tún ní rí fún bí oṣù 6.
A máa ṣe
Ó ti bẹ̀rẹ̀ sí ṣe ségesège. Tó bá wá pẹ́ díẹ̀, tóbìnrin yẹn bá ti ń pé bí 60, 50 ọdún, 50 years, tàbí kó tiẹ̀ ju 50 ọdún yẹn lọ, á kàn ṣàkíyèsí pé kò rí nǹkan oṣù mọ́.
Ó dàgbà jù.
Nǹkan oṣù yẹn ó ti dá dúró. Ìyẹn ni àwọn òyìnbó máa ń pè ní menopause. Irú ọ̀nà mẹ́ta tí mo dẹ̀ ṣàkíyèsí, tí mo ṣe àfihàn àwọn àpèjúwe yìí, òun la máa ń pe nǹkan tó máa ń sábà ń fa secondary amenorrhea, àmọ́ kì í ṣe àwọn nìkan ló máa ń fà á.
ló máa ń fà á.
Ẹ jẹ́ ká sáré tún padà sí ti primary amenorrhea yẹn, torí tí obìnrin tí ò bá rí nǹkan oṣù ẹ̀, tó dẹ̀ ti ń pé ọmọ ọdún 17, that is 17 years, tó bá wá sí ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí àwọn dókítà, nǹkan tá a máa kọ́kọ́ béèrè ni pé ṣé obìnrin gan-an lẹni tẹ́ ẹ gbé wá àbí kì í ṣe obìnrin? Nítorí pé kì í ṣe gbogbo èèyàn tó bá kórun sórí tàbí gbogbo èèyàn tó bá wọ Yẹtí tàbí èèyàn tó fi lẹ̀kẹ̀ sídìí nìkan lóbìnrin.
Yẹtí. nìkan ló
Ó tiẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ wo, kẹ́ ẹ ṣe àyẹ̀wò fún ẹni yẹn, kẹ́ ẹ rí i pé ojú ara ẹ̀ níta ó jọ tóbìnrin, àmọ́ tẹ́ bá máa ṣàyẹ̀wò yẹn dénú, kì í ṣe tóbìnrin. Tẹlòmíì gan, ẹ̀yà ara ojú ara tóbìnrin ló ní níta, àmọ́ tẹ́ bá máa fi ṣe àyẹ̀wò yẹn dénú, ẹ̀yà ara tọkùnrin ló wà nínú. Ó lórúkọ táwọn òyìnbó máa ń pè é. Àwa òyìnbó, àwọn òyìnbó máa ń pè é ní Klinefelter syndrome. Irú àìsàn báyẹn, tóbìnrin bá ti ní, kò sí ni kò ní nílé ọmọ, àmọ́ á lójú ara. Ààyè tiẹ̀ máa wà fún láti lè ní ìbálòpọ̀, torí ọ̀nà tí ọmọ máa ń gbà jáde dé ojú ara ó máa wà ńbẹ̀, àmọ́ kò sí ilé ọmọ, kò dẹ̀ sí ilé ẹyin obìnrin nínú irú obìnrin báyẹn. Tẹ́ bá máa wá fi ṣe gbogbo àyẹ̀wò, tẹ́ ẹ yẹ àyẹ̀wò wọnú ẹ̀jẹ̀, ẹ wàá ṣàkíyèsí pé ọkùnrin gangan gan lọ́lọ́run fẹ́ dá Irú ẹni bẹ́ẹ̀.
irú ẹni bẹ́ẹ̀.
Ó kàn lè wá jẹ́ pé àwọn kọ̀ọ̀kan wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n ní oyún obìnrin yìí ló fi wá dọdi pé ó ń di obìnrin. Á lọ́mú, ó máa ga. Ìfà irú àwọn obìnrin yẹn, tẹ́ bá rí wọn, Wọ́n máa ń fine gan. Tó jẹ́ pé gbogbo ọkùnrin, kò síbi tó bá kọjá, ọkùnrin á yí orí wò pé, "Èé, ṣé èèyàn tọ́lọ́run dá rèé àbáńgẹ́lì?" Bẹ́ẹ̀ dẹ̀ rèé, wọn ò pé tán ní obìnrin. Irú nǹkan báyẹn ó máa ń fà á tí obìnrin ò fi ní lè rí nǹkan oṣù, torí tí ò bá ti sí ilé ọmọ, obìnrin ò lè rí nǹkan oṣù láéláé. Ọ̀tọ̀ tún nìyẹn. Ó tún ní àwọn àìsàn kọ̀ọ̀kan tó jẹ́ pé bí àwọn àìsàn a máa ń pè ní àìsàn àbímọ́ni, birth defect òun ni òyìnbó máa ń pè ní congenital problem. Wọ́n bí ọmọ yẹn mọ́ àìsàn yẹn ni. Ó ní èyí tá máa ń pè ní Turner's syndrome. Ìyẹn àwọn ẹ̀yà ara ọkọ àti àwọn ẹ̀yà ara tó máa ń dọmọ wọn ò pé. Ìtorí pé wọn ò dẹ̀ pé, ìgbà tó máa bí ọmọ, obìnrin ló gbọ́dọ̀ jẹ́. Obìnrin yẹn, tẹ́ bá máa fi wò, wọ́n á lọ́mú, wọ́n á lójú ara, wọ́n tiẹ̀ lè nílé ọmọ, àmọ́ kò ní sílé ẹyin. Tí ò bá dẹ̀ ti sílé ẹyin, kò sí ni wọn ò lè rí nǹkan oṣù. So àwọn ọ̀nà báyẹn báyẹn, ó tí bá ní kí n máa pe orúkọ àwọn àìsàn tó lè fa kí obìnrin má láíláí kán má rí nǹkan oṣù, a lè máa kúrò níbí. Ọ̀tọ̀ ní eléyìí tá a máa ń pè ní Edward syndrome, ọ̀tọ̀ eléyìí tá a máa ń pè ní Patau syndrome, ọ̀tọ̀ eléyìí tá a máa ń pè ní even Williams syndrome. Oríṣiríṣi àìsàn báyẹn tó jẹ́ pé obìnrin tẹ́ bá wò ó láti ta, ẹ lóbìnrin rèé, àmọ́ kì í ṣe obìnrin tó pé. Yàtọ̀ sí yẹn, ó tún wá ní àwọn obìnrin míì tó jẹ́ pé ẹ̀yà ara wọn pé, wọ́n nílé ọmọ, wọ́n nílé ẹyin, wọ́n lójú ara gan, àmọ́ tẹ́ bá máa fi ṣe àyẹ̀wò ojú ara yẹn dáadáa, ó dí níbì kan débi pé ìgbà tó bá máa tó àsìkò tó yẹ kó máa rí nǹkan oṣù, ẹ̀jẹ̀ nǹkan oṣù yẹn, èyí tó yẹ kó fi máa lè gbà jáde, á wá débi, á débì kan nínú ojú ara, á dágún síbẹ̀. Irú àwọn obìnrin báyẹn, nǹkan tá a máa fi mọ̀ pé irú problem tí wọ́n ní nìyẹn ni pé tán bá ti fẹ́ tó àsìkò tán máa rí nǹkan oṣù, inú yẹn á máa dùn wọ́n gan, wọ́n á máa lọ́nú mọ́lẹ̀ nítorí pé ẹ̀jẹ̀ yẹn ò rí bí gbà jáde. Tẹ́ bá dẹ̀ wá lọ ṣe àwọn àyẹ̀wò, ẹ wá rí i pé ẹ̀jẹ̀ yẹn ti dágún, inú ilé ọmọ gan ti fẹ̀ débi pé iṣẹ́ abẹ la máa ń ṣe láti la ihò sí ibi inú ojú ara tó dá tí ó dì yẹn, kẹ́jẹ̀ yẹn kó lè ráyè gbà Jáde.
jáde. Ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè bẹ́ẹ̀ pẹ̀lú àpẹẹrẹ tẹ́ mú wá pé tí ẹ̀jẹ̀ bá dágún sí pé inú lè mọ́ lọ́ wọn. Ṣe mọ̀ pé ẹ̀fẹ̀kọ̀tẹ́ tí obìnrin bá ń ṣe nǹkan oṣù náà àti láwọn míì tí wọ́n mọ̀ ní òye tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n mọ̀ ń ṣe wọ́n Nígbà tó bá fi tó bí ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, á ti fi wọ́n lẹ̀.
Inú á máa dùn wọ́n. á ti wá Fi wọ́n lẹ̀ díẹ̀.
Irú àwọn ẹni bẹ́ẹ̀, tó bá yẹ pé ó ti fi wọ́n lẹ̀, ṣé ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ òun sì wà ńbẹ̀ kó dúró síbẹ̀? Tó bá wá di eléyìí tó tún wá ń bọ̀, tó tún wá tí ń wá ń pọ̀, tí ń pọ̀, ewu wo ló wà ńbẹ̀ fún wọn?
Nǹkan tí mo máa kọ́kọ́ sọ ni pé irú àpèjúwe tí mo ṣe ní eléyìí tí mo ní pé ojú ara dì yìí, kò kí sábà ń ṣe àwọn obìnrin. Ká tó lè rẹ́ni tó máa nírú ẹ̀, ẹ máa ti ka obìnrin bíi 3,000 kẹ́ tó lè rẹ́nìkan tó nírú àìsàn tí kò wọ́pọ̀.
Pé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀.
Síbẹ̀síbẹ̀, tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní inú á máa dùn. Ìdí dẹ̀ ni pé kì í ṣe torí pé ẹ̀jẹ̀ dágún. Ó tún ní àwọn ẹ̀yà kan tó wà nínú obìnrin, a máa ń pè ní prostaglandin. Tó bá ti ń tó àsìkò tí nǹkan oṣù fẹ́ bẹ̀rẹ̀, àwọn ẹ̀yà ara tá a máa ń pè ní prostaglandin yẹn, inú ilé ọmọ, ẹ máa bẹ̀rẹ̀ sí ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ń pọ̀ sínú ilé ọmọ. Àwọn ẹ̀yà ara tá à ń pè ní prostaglandin yẹn, àwọn gangan ló máa ń fa kí nǹkan oṣù yẹn bẹ̀rẹ̀ sí í ṣàn, Kán wọ́n lè fi jáde.
jáde.
Pẹ̀lú bí wọ́n ṣe ń jẹ́ kí nǹkan oṣù yẹn jáde, wọ́n tún máa ń mú kí ilé ọmọ kó sú papọ̀, táwọn òyìnbó máa ń pè ní pé ilé ọmọ ó ń contract. Ó ti yé yín báyìí.
Ṣe rí pé ilé ọmọ yẹn, ó bí pé ọmọ ń múyàn yẹn, ilé ọmọ yẹn ó ń súnpọ̀, ó ń contract yẹn, òun ló máa ń fa ìrora tí àwọn obìnrin máa ń ní tí wọ́n bá ń ṣe nǹkan oṣù. Ìyẹn tún yàtọ̀ sí pé kẹ́jẹ̀ dágún.
Àmọ́ inú tó máa ń dùn àwọn obìnrin kọ̀ọ̀kan yìí kò ń ṣe nǹkan tó lè ṣe jàǹbá fún wọn, nítorí èèyàn míì tí ó bá ń lọ́nu mọ́lẹ̀ báyìí, ẹ fẹ́ ni pé
ẹ rò pé kán máa gbé wọn lọ ilé ìwòsàn.
kó mọ jásẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé obìnrin tí ó bá ń rí nǹkan oṣù, tí ìsàlẹ̀ ilé ọmọ bá ń dùn, àwọn gangan lobìnrin tára tẹ́yà ara wọn pé.
Àwọn tí ò bá dùn ńkọ́?
Àwọn tí ò bá dùn, àwọn tí ò bá dùn, tá a bá rí obìnrin tó bá ń ṣe nǹkan oṣù
Ní gbogbo nǹkan wọ̀nyí
tí kò kí ń dùn,
tí ò
tí ò tiẹ̀ ní mọ̀.
Tí ò ní mọ̀ tẹ́lẹ̀ pé
Nǹkan tá a máa kọ́kọ́ béèrè ni pé ṣé ó ti bímọ rí? Tóbìnrin bá ti bímọ, gbogbo lílọ́nú mọ́lẹ̀ yẹn ó máa dẹ́kun díẹ̀, kò tún ní dàbí tẹ́lẹ̀ mọ́.
Àmọ́ tí ò bá tí bímọ rí, sì dùn.
tí ò bá ìbímọ rí, Tí ò dùn, irú obìnrin báyẹn gbọ́dọ̀ wá ká ṣe àyẹ̀wò.
dùn.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ṣeé ṣe Ó tún rí bákan.
Ó tó rí bákan o.
Ó ṣeé ṣe pé irú obìnrin báyẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹyin tó yẹ kó máa jáde lóòrèkóòrè tó máa mú kí irú obìnrin yẹn kó lè lóyún, ó ṣeé ṣe pé àwọn ẹyin yẹn ò máa jáde. Àǹtí ẹyin ò bá jáde fún obìnrin láti lè ní àǹfààní láti lè lóyún, inú ilé ọmọ ò ní dùn tó bá ń ṣe nǹkan oṣù.
Tó ẹ ṣe wá rí nǹkan oṣù tẹ́ mẹ́nubà yẹn, lórí ẹ̀ náà ni mo sì tún fẹ́ béèrè ìbéèrè mi wípé ẹ ṣe mọ̀ pé àwọn míì bá ń ṣe nǹkan oṣù, yóò dàbí pọ́n pẹran ni, ẹ̀jọ́ wàá sùn lọ ṣalalu. Bẹ́ẹ̀ mi bá sì ń ṣe nǹkan oṣù, kódà bí ò lo nǹkan kan gan, wọn ò ní mọ̀.
Wọ́n lè má mọ̀.
Tó ṣé kò wá ń ṣe pé bóyá ó ní àìsàn tó ń bá àwọn yẹn jà?
tó fà á.
Ẹ jẹ́ kí n ṣe àlàyé yẹn lọ́nà méjì.
Tó.
Ṣe rí, tá bá sọ pé nǹkan oṣù tó ṣe déédé, màá sọ lédè òyìnbó kí n lè fi ṣe àlàyé. Normal menstrual flow, iye ẹ̀jẹ̀ tó yẹ kó jáde tá a máa fi sọ pé kò sí ìyọnu, ó lè kéré tó 10 mils. 10 mils kọ̀ dàbí kéèyàn lo ṣíbí ńlá, kéèyàn bu ṣíbí ńlá, kéèyàn fi nǹkan sónú ebi ẹ̀jẹ̀ sínú ṣíbí ńlá bíi méjì. Obìnrin míì ó lè má rí ju gbogbo yẹn lọ, but ó tún lè pọ̀ tó nǹkan tá a máa ń pè ní 80 mils. Now 80 mils á fẹ́ tó ìgò táwọn tó máa ń pọn oògùn olómi àwọn ọmọ sí. Irú tí a bá máa wo ìgò paracetamol, ìgò paracetamol is about 100 mils. Iye ẹ̀jẹ̀ tó máa kúnnú ìgò paracetamol, obìnrin míì máa ń rí tó yẹn. So láàárín àwọn examples tí mo ti give yìí, òun ni ta máa ń pè ní normal menstrual flow. Now tá bá ní ká wá fi àpèjúwe yẹn, ká lóye pad tí obìnrin ń lò. Tóbìnrin bá ń laṣọ, a lè ṣe ìwọ̀n ẹ̀, torí ẹlòmíì aṣọ òfì lẹlòmíì fi ń ṣe nǹkan oṣù, ẹlòmíì ń lo àrán, ẹlòmíì ń lo téru, ẹlòmíì ń lo àǹkárá, ẹlòmíì gan ń lo kakí.
Wọ́n sì ń lo àǹkárá.
Àmọ́ tó bá jẹ́ pé a fẹ́ lo nǹkan tó jẹ́ pé òṣùwọ̀n gangan tá a máa ń lò kíní gangan, sanitary pad, obìnrin, most obìnrin wọn kì í lò ju ẹyọ kan lójúmọ́.
Lẹ fẹ́ jóṣùwọ̀n ẹ̀.
Obìnrin míì tí ẹ̀jẹ̀ ẹ̀ bá tún pọ̀ díẹ̀, ó lè lò tó méjì lójúmọ́. Tí obìnrin bá ti ń lò ju méjì lọ lójúmọ́, tó dẹ̀ jẹ́ pé pad yẹn ń soak, á jẹ́ pé nǹkan oṣù yẹn ti ń pọ̀ jù nìyẹn. Ó ti ń pọ̀ jù. Ó dẹ̀ ní oríṣiríṣi nǹkan tó lè fà á kí nǹkan oṣù tún pọ̀ jù.
Ẹ ṣe á wò.
Èyí tó wọ́pọ̀ jù, òun ni tóbìnrin bá ní oyún ìju. Obìnrin tó bá ní fibroid, nǹkan oṣù ẹ̀ á máa pọ̀ jù. Obìnrin tó bá ní, ó ní nǹkan tá a máa ń pè ní adenomyosis, ìyẹn náà fẹ́ fojú jọ oyún ìju ni. Ọmọ ìyá kan náà ni wọ́n, but ìyàtọ̀ díẹ̀ wà. Ìkan kọ̀ dàbí Táyé, kíkejì jẹ́ Dòwú ni. Àmì ìsọ pé ìkan jẹ́ Táyé, kejì jẹ́ Kẹ́hìndé, but kíkejì á jẹ́ bí Ìdòwú. So ìyàtọ̀ yẹn díẹ̀ wà. Adenomyosis yẹn náà, tí obìnrin bá ní, Nǹkan oṣù ẹ̀ á máa pọ̀ jù. Obìnrin míì gan á rí nǹkan oṣù débi pé á dákú níbi tẹ́jẹ̀ yẹn máa fi ṣàn tó. Ó tún ṣeé ṣe kí obìnrin kó jẹ́ pé ó lóyún tóyún bàjẹ́. Nǹkan tó ń pè ní nǹkan oṣù, ó lè jóyún tó bàjẹ́ débi pé ó ń jáde.
Ló ń jáde.
Then ó tún ní àìsàn kan tá a máa ń pè yẹn fẹ́ tún fojú jọ oyún ìju díẹ̀, but èyí tó yẹ kó oyún ìju yẹn fi wà nínú ilé ọmọ, ó lọ yọ orí jáde gba ẹnu ilé ọmọ.
Àlejò, ẹ jẹ́ ń dá yín dúró ń bẹ̀ wọ́n. Nígbà tá a bá padà dé látòkè lọ, ẹ tẹ̀síwájú ní ibi tí ẹ ti dá dúró gangan.
Kò sí problem.
Tó ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti ń fi ọkàn bá wa lọ. Tí ẹ bá rí ẹni tó yẹ pé ó ṣẹ̀ ń wọlé bọ̀, tí tó bá yín lẹ́nu, ẹ pé jókòó, ẹ mọ̀jọ́ lọ́bì kankan, ẹ pé jókòó nítorí tí à ń mẹ́nubà lónìí tó jẹ́ tó ṣe pàtàkì tí ó yẹ kí a mójútó.
Ó ṣe kókó.
Nígbà tí a bá padà dé, àlejò wa wọ́n tẹ̀síwájú níbi tí wọ́n bá ọ̀rọ̀ dé. À ń padà bọ̀.
Ifá, kó o dákun, kó o dábọ̀, kó o jọ̀, kó o bá wa ṣe é. Ọ̀wọ́n owó là ń náwó omi, ọ̀wọ́n omi là ń dẹ̀sùn omi, ọ̀wọ́n oúnjẹ là ń pè níyàn. Ẹ̀yin olóyè, ohun tó jáde ní ojú ọpọ́n yìí, ó ní kí n béèrè lọ́wọ́ yín pé kábíyèsí mi ń kọ́?
A sì ti rò láàrin ara wa pé wọ́n gán lọ́mọ oyè tán.
Àjọyọ̀ alùpùpù wọ̀ lórí.
Kó tó di pé wọ́n wọnú pẹ̀bí, wọ́n kọ́lé tó jọjú fún yín, kábíyèsí.
Àkókò ìdìgbà ẹ̀lẹ̀kẹ̀ ìjọ̀hún àná ọyẹ́ ẹgbẹ́ wọ̀ mí. Warawara mo yẹ, warawara mo yà.
Ẹ ti wá di gúnugún lẹ́nìí tí ń jẹ́bọ̀ ìsálú ayé, ẹ dàkàlàmọ̀gbò tí ń jẹ́bọ̀ ìsálú òde ọ̀run. Adélé níbẹ̀ lórí àpèrè ike kú o, kò sì ní kú, ó sì faṣọ ẹ̀kú dẹ́gbẹ̀rà.
Abọ́ rẹ̀ àṣàṣì lélẹ̀.
Èmi dúró báyìí ni mo lúgọ, mò ń wò kẹ́yìn ó pèdè kémi ó bẹ̀rẹ̀ ẹjọ́.
Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwọn ọmọ ta ni ó gbẹ́bọ, wọ́n ti gbẹ́bọ kẹ́bọ jẹun.
Ọ̀yá wèrè ni.
Ọba lẹ́rù o.
Wò ó, mò ń jà fẹ́tọ́ àwọn baba ńlá bàbá mi ni, bẹ́ẹ̀ ni mò ń jà fẹ́tọ́ àwọn aráàlú mi.
Ó yẹ ẹ̀jẹ̀.
Ẹ̀yin ìlú ayédùn, ẹni kí láì ṣe ẹlẹ́sìn fi sú mi ni, èmi tuntun ládé orí ọba. Kábíyèsí, àwa ò ní sàn ṣàkọlẹ̀ mọ́.
Akínkọjú obìnrin ní ó ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ náà ni ẹ̀wà tí a sì ń wò lónìí ló ní ṣe pẹ̀lú ìlera lábẹ́ àkòrí àìrí nǹkan oṣù fún àwọn obìnrin. Ọ̀pọ̀ ni tó wá bí pé kí ló àbí kí ló ń fà á tí obìnrin ò kí fi rí nǹkan oṣù, wọn ni bóyá oyún ni. Òun náà ni a ti ń gbé yẹ̀wò. Oríṣiríṣi àwọn nǹkan òun ló lè fà á tí àlejò wa sì ti ń bá wa yànnàná rẹ̀ láti àárọ̀. Àlejò wa tí wọ́n sì wà pẹ̀lú wa, àwọn náà ni Dókítà Adéwọlé Stephen. Ẹ̀kọ́ àtótó látara àlejò wa.
Ẹ̀kọ́ àtótó látàárọ̀.
Ẹ ṣeun gan ni, atọ́kùn.
Ẹ ń sọ nǹkan lọ lẹ́ẹ̀kan nípa èyí tó fi ojú jọ oyún ìju, ṣùgbọ́n
tó fi ń fa nǹkan oṣù tó pọ̀.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń ṣe àlàyé yẹn ká tó lọ sókè lọ́hùn, ó fẹ́ foyún jọ àìsàn yìí, ó fẹ́ fojú jọ oyún ìju, àmọ́ nǹkan tó wú sí inú ilé ọmọ yẹn kò wú sí inú gangan, ó yọ orí síta. Ó dẹ̀ yọ orí síta gba ẹnu ilé ọmọ jáde ni. Àwọn òyìnbó máa ń pè ní polyp tàbí àwọn míì á ní cervical polyp. Ṣe rí èèyàn tó bá ti ní cervical polyp, ìtorí pé kíní yẹn ó máa ń ní okùn tó wọnú ilé ọmọ, okùn yẹn máa ń mú kí inú ilé ọmọ yẹn kó fẹ̀ ju bó ṣe yẹ lọ. Irú èèyàn báyẹn, ẹ̀jẹ̀ tó bá máa rí, tó bá máa kàngbà tó máa rí nǹkan oṣù báyìí, Ẹ̀jẹ̀ yẹn á kàn máa dà gìrìgìrì ní débi pé ẹ̀jẹ̀ yẹn lè pọ̀ jù gan nígbà míì tó máa di pé irú obìnrin báyẹn ó máa ṣe dandan ká fún un lẹ́jẹ̀. A máa ń ríru ìṣòro báyẹn láàárín àwọn obìnrin wa. Then ó tún wá ní àìsàn kan tó tún lè fà á kí ẹ̀jẹ̀ yẹn kó pọ̀ jù, àmọ́ ẹ̀jẹ̀ yẹn kò wá, nǹkan oṣù yẹn ò ní máa wá déédé. Ó lè jẹ́ pé ó lè má rí nǹkan oṣù fún bí oṣù 3 sí 4, àmọ́ ìjọ́ tó bá máa rí báyìí, ilẹ̀ á kún ni. Àwọn òyìnbó máa ń pè ní PCOS. Bóyá kí n sọ gbogbo ẹ̀ lóyìnbó, polycystic ovary syndrome, òun la máa ń pè ní PCOS. Kí dẹ̀ ni nǹkan tí kí lè àìsàn tá à ń pè ní PCOS, báwo ló ṣe rí? Ṣe rí inú ilé ẹyin lóṣooṣù, àwọn ẹyin bíi 3 sí 5 ló máa bẹ̀rẹ̀ sí ń dàgbà. Táwọn yẹn bá dẹ̀ ti ń dàgbà, láàárín 3 sí 5 yẹn, ìkan á wá dàgbà jù yòókù lọ. Débi pé nínú márùn, ká dé pé márùn ló jáde níbẹ̀rẹ̀ oṣù báyìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń dàgbà díẹ̀díẹ̀, ìkan lè wá dàgbà ju yòókù lọ. Bóyá bí kan yẹn bá dẹ̀ ṣe ń dàgbà sí, tàbí tó bá jẹ́ pé ẹni yẹn fẹ́ bí ìbejì, tó bá lọ lóyún, ó lè jẹ́ ẹyin méjì ló máa dàgbà dáadáa ju yòókù lọ. Ó tiẹ̀ ṣeéṣe kó jẹ́ pé ẹyin kan ń dàgbà nílé ẹyin kan, kẹ́yin míì tún ń dàgbà nílé ẹyin míì, kó wá jẹ́ méjì báyẹn, bọ̀ wọn kì í ju 2 sí 5 lọ ní oṣooṣù. And ó dẹ̀ need kí n ṣe pé kí n ṣàlàyé pé gbogbo obìnrin, iye ẹyin tó máa dọmọ ní ìgbésí ayé obìnrin yẹn, Ọlọ́run ti máa ń fi sí inú ilé ẹyin wọn nígbà táwọn gan wà nínú ilé, nínú oyún, gẹ́gẹ́ bí oyún nínú ìyá wọn. Kí wọ́n tó bí obìnrin, iye ẹyin tó máa lò nílé ayé ẹ̀, ó ti wà nínú ilé ẹyin títí ẹ̀. Tó tán bá ti bí obìnrin gbàrà báyìí, tó bá jẹ́ pé 100,000 ní gbogbo ẹyin tó máa ní, gbogbo 100,000 yẹn òun ló máa ní, kò kí ń pọ̀ ju báyẹn lọ. Yàtọ̀ sí irú ọkùnrin tó jẹ́ pé tán bá ti bẹ̀rẹ̀ sí í produce sperm, ọkùnrin lè produce sperm títí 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 ọjọ́ ayé ẹ̀. And ọkùnrin dẹ̀ rèé, ó máa ń produce to 120 million, 200 million sperms, unlike obìnrin tó jẹ́ pé iye ẹyin tó bá máa ní, òun ló ti níyẹn. Òun mo fi máa ń ṣàlàyé fáwọn obìnrin tó bá fẹ́ ṣẹ́yún pé a mà lè sọ, ó lè ṣeé ṣe pé ọmọ kan péré tọ́lọ́run fẹ́ fún ẹ, tọ́lọ́run kọ mọ́ ẹ, òun ló fẹ́ ṣẹ́ yìí. Ó ṣeé ṣe torí obìnrin míì gan ó lè má ní tó 100,000 eggs, and téèyàn dẹ̀ ń lose ẹyin 3 sí 5 lóṣooṣù, ó tiẹ̀ ṣeéṣe kó jẹ́ pé ó tiẹ̀ lè ṣeéṣe kó jẹ́ pé iye ẹyin tó máa jáde lóṣooṣù lè tó 15 gan.
ẹyin kọ̀ọ̀kan tó
Téèyàn dẹ̀ ń lose téèyàn bá 100,000 tó ń ná ₦15 lóṣooṣù.
Lóṣooṣù. Èló náà ló wá fẹ́ Kó tó mọ̀, ó ti ná tán.
Èló ló fẹ́ kù? Kó tó ká tó wí, ó ti ná tán. Ètò rẹ̀ ni mo fi máa ń ṣe irú àlàyé yẹn. So irú àwọn ẹyin yẹn, tó bá máa fi tó ìgbà tí a máa ń pè ní ovulation, tó yẹ pé ẹyin máa jáde fún àǹfààní pé kí ó lè doyún, ó lè jẹ́ pé ẹyin kan àbí méjì ló máa ti ṣe, àwọn yòókù á kú. Gbogbo àwọn èyí tó tún dàgbà yẹn, wọn ò ní, wọ́n máa kú ni, wọn ò lè dàgbà, wọn ò ṣe é lò lóṣù kejì. Àmọ́ nírú àìsàn tí mò ń pè ní PCOS yìí, èyí tó fi yẹ kó jẹ́ bí ẹyin kátẹ̀ ní 15 ló fẹ́ dàgbà, táwọn bíi méjì á dàgbà jù yòókù lọ lóṣooṣù. Nírú oṣù tí problem yẹn máa bẹ̀rẹ̀, ó tó ṣe kó jẹ́ pé ẹyin 100 ló máa fẹ́ dàgbà lẹ́sẹ̀kẹsẹ̀ báyẹn lẹ́ẹ̀kan náà. And táwọn ẹyin bíi 100 yẹn bá fẹ́ dàgbà, àyè ò wá ní gba kí ẹyọ kan àbí méjì kó dàgbà ju yòókù lọ. Gbogbo 100 yẹn la fẹ́ dàgbà papọ̀. And tó bá dẹ̀ wá rí báyẹn, kò wá ní sí ẹyin kankan
nílẹ̀
tó máa dàgbà débi pé àǹfààní á wá wà fúnrú ẹyin yẹn láti lóyún. Irú obìnrin báyẹn á ṣe nǹkan oṣù, ó lè má ṣe é títí bí oṣù 2 sí 3 kó tó rí. Àmọ́ ìlà ìsàlẹ̀ ilé ìsàlẹ̀ ikùn ò ní dùn nítorí pé ẹyin kankan ò jáde.
Ó ti yé wa báyìí?
Bẹ́ẹ̀ni.
Torí pé ẹyin kankan ò jáde, so ìsàlẹ̀ ikùn ò ní dùn. So tóbìnrin bá ti sọ fún wa pé òun máa ń ṣe nǹkan oṣù, àmọ́ inú ò kí ń dùn òun tó bá ń ṣe nǹkan oṣù, a máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ó ti bímọ rí? Tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ń bímọ, ìsàlẹ̀ inú yẹn ó ṣeé ṣe kó má máa dùn mọ́, torí ilé ọmọ yẹn á ti tóbi ju tẹ́lẹ̀ lọ. Once tó yẹ pé ilé ọmọ yẹn ti gbé ọmọ rí, kò dẹ̀ tó bá dẹ̀ máa padà sípò, kò kí ń padà sípò bó ṣe wà kó tó di pé oyún bẹ̀rẹ̀ sí ń wọnú ẹ̀. Irú obìnrin báyẹn, kò yẹ kí ìsàlẹ̀ ilé ọmọ dùn wọ́n. Àmọ́ tí ó máa sọ pé kò dùn wọ́n, tá a bá béèrè pé ṣé ó ti bímọ rí, tó bá lóun ò bímọ rí, àá wá tún béèrè pé kó wá, ṣé kì í ṣe pé ó ní àìsàn PCOS?
Ẹ jọ̀ọ́, àwọn tí ó máa ń ní ọ̀pọ̀ ẹ̀jẹ̀ yanturu tí wọ́n sì ní POS, tó jẹ́ pé PCOS, ẹ má bínú, tó jẹ́ pé oṣooṣù ni wọ́n máa ń rí nǹkan oṣù wọn, Tẹ́jẹ̀ náà sì máa ń pọ̀.
ẹ̀jẹ̀ tó pọ̀.
Tẹ́ sọ pé oríṣiríṣi àrùn ló lè fà yìí, ǹjẹ́ ó látúnṣe?
Pọ̀ jù. Àtúnṣe wà.
Gbogbo ẹ̀ ló látúnṣe?
Gbogbo ẹ̀ ló látúnṣe. Number one, tóbìnrin bá ti lè máa rí nǹkan oṣù, bí ò bá tiẹ̀ máa rí déédéé, ó ní àwọn oògùn tá a lè fún irú obìnrin yẹn tí nǹkan oṣù ẹ̀ tá a fi lè máa wá lóòrèkóòrè lóṣooṣù. Àwọn oògùn yẹn wọ́n wọ́, oògùn yẹn pọ̀, oríṣiríṣi oògùn la lè lò. Ó tún ṣeé ṣe kó jẹ́ pé oyún ìju ló fà á tẹ́jẹ̀ yẹn fi ń pọ̀ jù. A lè sọ fún un pé irú oyún ìju tó ní o, a máa ṣiṣẹ́ abẹ fún, a máa bá a yọ àwọn oyún ìju yẹn, a wá fi ilé ọmọ ẹ̀ lẹ̀ bó ṣe yẹ kó rí. Obìnrin tó bá dẹ̀ ṣiṣẹ́ abẹ fún oyún ìju, ìgbà tó bá máa fi ṣe, ilé ọmọ ẹ̀ á ti padà sípò, nǹkan oṣù ẹ̀ náà á dẹ̀ padà sí déédéé.
Bó ṣe yẹ kó wà. Ọ̀rọ̀ ẹ já wá padà sí ti àwọn tó jẹ́ wípé wọn ò tí ì bímọ rí, eléyìí tẹ́ pè ní primary amenorrhea.
Amenorrhea.
Kí ni àtúnṣe sí àwọn àìsàn tẹ́ kà kalẹ̀ lóríṣiríṣi tó ń fa ìdíwọ́ fún àwọn?
Ìdíwọ́ fún ṣe rírú àwọn àìsàn yẹn, ọ̀pọ̀lọpọ̀ irú àwọn àìsàn yẹn ni ò látúnṣe.
Ẹ má bínú, èyí túmọ̀ sí pé obìnrin ká ṣe wá nígbà pé bí obìnrin kan ní irú àwọn yìí, ó parí
àìsàn tí mo sọ tí ò ní irú eléyìí tí ò bá ní, tó yẹ pé àìnílé ọmọ nìkan ní Klinefelter yẹn, èèyàn tí ò bá nílé ọmọ tó lójú ara, àwọn òyìnbó ti ń dọ́gbọ́n sí àwọn irú àwọn ìṣòro lẹ́nu ọjọ́ mẹ́ta débi pé wọ́n á lọ wò bóyá wọ́n lè yá ilé ọmọ láti ọ̀dọ̀ obìnrin míì, bóyá obìnrin ti tó yẹ pé o kò fẹ́ bímọ mọ́, ó dẹ̀ fẹ́ yọ ilé ọmọ ẹ̀, wọ́n lè yọ ilé ọmọ ẹni yẹn, wọ́n á dẹ̀ ṣe iṣẹ́ abẹ fún ẹni tó ní àìsàn pé òfin ní ilé ọmọ, wọ́n á gbé ilé ọmọ yẹn, wọ́n á wá gbé sí ti ẹni tí ò ní ilé ọmọ.
Bí Klinefelter.
Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn iṣẹ́ abẹ yẹn ni ò yọ sí rí, tí ò ní kò yọrí sí nǹkan tí a fẹ́. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ìwé tí ń kọ̀ọ̀kan tán àwọn èèyàn ń kọ, ó ti ń show wípé ọ̀nà àbáyọ ti ń wà. Láìpẹ́ láì jìnnà, ó ṣeé ṣe pé irú èèyàn tó bá ní irú Klinefelter yẹn, ó ṣeé ṣe kí wọ́n fún ní, kí wọ́n bá iṣẹ́ abẹ, kí wọ́n fún nílé ọmọ, kó dẹ̀ lè lóyún. Àmọ́ irú èèyàn báyẹn gan tó bá máa lóyún, oríṣiríṣi àwọn abẹ́rẹ́, oríṣiríṣi oògùn náà máa fún kí ilé ọmọ yẹn kó lè ṣe tán láti gbé ọmọ.
Lè fẹsẹ̀ mú.
Ọmọ.
Àmọ́ ṣe rí àwọn eléyìí tí wọn ò nílé ọmọ, wọn ò lójú ara, wọn ò dẹ̀ nílé ẹyin, kò sí nǹkan tẹ́ni dókítà lè ṣe sírú problem yẹn.
Eléyìí tó wá jẹ́ pé ẹ̀sọ̀ kan náà tẹ̀ ní bóyá ní wíwò tí àwọn yóò mọ̀ wò ipò ṣùgbọ́n nínú, Tọkùnrin ló wà níbẹ̀.
Obìnrin ni wọ́n á pè, àmọ́ tọkùnrin ni. Irú èèyàn báyẹn, tá bá máa fi ṣe àwọn àyẹ̀wò, àwọn náà kì í nílé ọmọ. Irú nǹkan tá a máa ń ṣe fáwọn èèyàn báyẹn ni pé gbogbo àwọn èso tó dàbí tọkùnrin nínú ẹ̀, wọ́n á yọ wọ́n kúrò. Tán bá ti wá yọ wọ́n kúrò, àwọn míì máa gbìyànjú bóyá kí wọ́n bá ṣe kí okó lójú ara. Ó lọ operation tó máa ṣe fún láti ṣe kójú ara wà ní inú irú obìnrin báyẹn. Àwọn operation yẹn wọ́n gan. À ń sọ irú operation tó lè worth almost 50 million. Àwọn dẹ̀ wọ́n á tún bá a ṣe bóyá wọ́n lè bá fi Ilé ọmọ náà mọ́.
Ilé ọmọ.
Ìyẹn alone gan is another be 20 something million.
Tó.
So at the end of the day, ìnáwó
Kúkú wá lọ rọmọ.
Àwọn ará ilé báyìí.
Àbí?
Akúkú gbé, akúkú lọ gba ọmọ, á lọ síbi tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọ tí ò ní ìyá.
tí ò ní ìyá tó.
Á dẹ̀ gbà kan gbogbo 50, almost 70 something million yẹn á fi tọ́jú ọmọ yẹn.
Tó. Yóò fi tọ́jú ọmọ òun dàgbà.
Ọmọ yẹn á dẹ̀ rí, á ní ẹni tó bá tọ́jú ọmọ nìyá ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni, owó ọ̀hún gan ó pọ̀.
Tó.
Ó dà, ẹ wá jẹ́ ká wo, ó dà, ẹ jẹ́ ká wo iye ọjọ́ tí ó yẹ kí àwọn obìnrin máa lò fún nǹkan oṣù yìí.
Eléyìí tí mo
Ẹ jẹ́ kó yé wa pé ẹlòmíì lè rí fọ́jọ́ 4, ẹlòmíì lè rí fún ọjọ́ 7. Eléyìí tí ó bá wá jẹ́ wípé ó ju ọjọ́ 7 lọ, torí a lè rẹ́ lómi tó jẹ́ pé bóyá bí ọjọ́ 10 ní títí ẹ̀. Ṣé ọjọ́ 10 yìí náà, ṣé ní tí ó yẹ kí bó ṣe yẹ kó rí ni àbí nǹkan míì ti wọ̀?
Àti láfikún, ṣé ọjọ́ wo gan-an pàtó ló jẹ́ pé òun ló dáa jù
obìnrin gbọ́dọ̀ láti rí nǹkan oṣù? Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣèdáhùn sí ìbéèrè ti Becky.
Tó.
Ìdáhùn mi ni pé kò sí ọjọ́ pàtó tá a lè sọ pé iye ọjọ́ yìí lobìnrin gbọ́dọ̀ fi ṣe nǹkan oṣù. Tóbìnrin bá ń rí nǹkan oṣù fún bí ọjọ́ 2 lásán, tó dẹ̀ ń rí lóòrèkóòrè, ó ṣe déédéé, tó ṣe déédéé, kò sí ìyọnu. Ara obìnrin yẹn náà ó wà normal. Obìnrin dẹ̀ lè rí nǹkan oṣù from 2 days, ó lè rí just up to 7 days. So obìnrin tó bá ń rí nǹkan oṣù fọ́jọ́ méje méje, kò sí wàhálà. Tó bá ti ń ju ọjọ́ méje méje lọ, wàhálà ti ń wọ̀ ọ́ nìyẹn. Ìyẹn ọ̀tọ̀. Mo dẹ̀ tún láti fi kún ìbéèrè yẹn pé iye ọjọ́ tó yẹ kóbìnrin ní kó tó lè tún rí nǹkan oṣù tó máa tún tẹ̀lé, ó lè kéré tó ọjọ́ 20 ọjọ́ ó lé kan, ọjọ́ 21, that's 21 days. Ó ṣe ṣe kó jẹ́ pé nǹkan tó máa tún rí nǹkan oṣù míì, ó lè tó 35 days. That's
45.
Márùnléní márùndínlógójì ọjọ́. So the normal range is 21 to 35 days. Tóbìnrin bá ń rí nǹkan oṣù ẹ̀ every 35 days, kò sí problem. Tó bá tún ti ń ju 35 days lọ, wàhálà ti ń wọ̀ ọ́ nìyẹn. Tó bá dẹ̀ ti kéré ju 21 days lọ, oríṣiríṣi ìṣòro ló lè fà á kó rí bẹ́ẹ̀.
Ó tiẹ̀ wá jẹ́ kí n fẹ́ béèrè ìbéèrè tó ti ń gbé mi lọ́kàn látàárọ̀ yìí wípé ẹ mélòó ni ó yẹ kóbìnrin ó rí nǹkan oṣù ẹ̀ nínú oṣù? Ṣé mọ̀ pé àwọn míì á máa rí, wọ́n máa sọ pé wọ́n rí nǹkan oṣù wọn lẹ́ẹ̀mẹ́rin lóṣù yìí, wọ́n rí nǹkan oṣù lẹ́ẹ̀mejì ní oṣù tó kọjá, wọ́n rí lẹ́ẹ̀mẹ́ta lóṣù tó kọjá. Tó ṣé wàhálà wà ní?
Wàhálà wà ń bẹ̀. Òun làwọn òyìnbó máa ń pè ní intermenstrual bleeding. Kéèyàn máa rí ẹ̀jẹ̀ láàárín nǹkan oṣù kò pé, kò bójú mu. Àwọn àìsàn oríṣiríṣi ló lè fà á. Ó tiẹ̀ àwọn àìsàn yẹn gan, oyún ìjú lè fà á. Èyí tí mo pè tó fojú jọ ojú ìjú yẹn, adenomyosis, ó lè fà á. Even àìsàn kòkòrò tá a máa ń pè ní pelvic infection or táwọn kan máa ń pè ní PID, ó lè fà á.
Torí mo ti fẹ́ béèrè náà pé àwọn tí ò bá lóyún ńkọ́, tí ò ń ṣoyún
tí ò ń ṣoyún. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé àìsàn jẹjẹrẹ, cancer, bẹ́ẹ̀ ni. Àgà èyí tó ṣe pàtàkì jù gan, cancer of the ovary, àìsàn jẹjẹrẹ ilé ẹyin, ó lè fà á kéèyàn máa rí nǹkan oṣù ju Lemọ́lemọ́ ju ní ìgbà tó yẹ kó rí lọ, kó kéèyàn máa rí nǹkan oṣù láàárín nǹkan oṣù.
lemọ́lemọ́.
Ó ṣeé ṣe kó jẹ́ àìsàn jẹjẹrẹ ló fà á tí obìnrin báyẹn tó fi ń rí nǹkan oṣù ju iye bó ṣe yẹ kó rí lọ.
Ìbéèrè kan tó wá wà, àwọn tẹ ní pé nǹkan oṣù kì í dùn, ẹ má bínú pé mo tún dá yín padà sẹ́yìn.
Padà sẹ́yìn.
Èmi fẹ́ dá wọn padà síbẹ̀ gan pé
Wípé tán ní nǹkan oṣù ò kì í dùn, Tẹ máa béèrè wípé ṣán ti bímọ rí?
Kì í dùn wọ́n.
Tán bá ti bímọ rí, àmọ́ kán tó bímọ gan kò kì í dùn wọ́n, nígbà tán bímọ bákan náà ni, ṣé ewu ṣì wà?
Tí ò bá kí ń dùn wọ́n kán tó bímọ, tí ò dẹ̀ dùn wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ń bímọ, àwa dókítà máa ń fojú fò ó.
A wò pé bóyá bí Ọlọ́run ṣe kọ ti tẹni yẹn nìyẹn.
Tí ẹ
Àmọ́ nǹkan táwa máa ń fọkàn sí ni pé obìnrin tí ò bá ì tí ì bímọ, tó bá ní rí nǹkan oṣù, ó yẹ kó dùn. Ó lè má dùn púpọ̀ jù.
Ló ní fẹ́rẹ́fẹ́ náà wà.
Ó lè jẹ́ fẹ́rẹ́fẹ́. Ó gbọ́dọ̀ dùn obìnrin tó bá ń rí nǹkan oṣù tí ò bá ì bímọ rí, nítorí pé ilé ọmọ yẹn sì kéré. Àwọn nǹkan tí mo dẹ̀ pè ní prostaglandin yẹn, ó máa mú kí ilé ọmọ yẹn kó máa le, kó kọjú pọ̀, kó sún pọ̀, táwọn òyìnbó ń pè ní pé uterine contraction.
Kó sún pọ̀. Bí pọ́mọ ń múyàn.
Bí pọ́mọ ń múyàn. Kò dẹ̀ sí ni tí obìnrin tọ́mọ bá ń mú obìnrin, ó gbọ́dọ̀ dùn.
Ó dá ẹ pé náà èmi náà fẹ́ dá yín padà síbẹ̀. Ní tí mo wá fẹ́ béèrè ni pé àwọn míì wà tó jẹ́ pé tí ó bá ń dùn wọ́n báwọn, ó ti lóògùn tí wọ́n lò, tí wọ́n lọ lògùn sí ní pápápá tí òfin ní dùn wọ́n mọ́. Ṣé ẹ̀yin gbàdẹ̀ sí ni pé ẹ̀yin tó fi mọ́ mọ̀ pé ọmọbìnrin pénu wá fẹ́ béèrè, ṣé dídùn tó mọ́ ń dùn wọ́n àtàwọn tó ń lògùn, ṣé ó yẹ kí wọ́n lògùn sí nígbà tó jẹ́ pé Àbí kán fílẹ̀.
Àbí ṣó yẹ kí wọ́n kàn fílẹ̀? Ká lè mọ̀ pọ́n pé.
Tọ́.
Ẹ ṣeun atọ́kùn. Ìmọ̀ràn tí mo máa ń fún àwọn obìnrin tí nǹkan oṣù máa ń dùn ni pé tí torí kì í ṣe gbogbo ara wa rí bákan. Obìnrin míì ó lámúmọ́ra, obìnrin míì ò lámúmọ́ra rárá rárá.
Ẹ mọ̀ pé
Tí Tí eṣinṣin bá bà lé obìnrin míì, ó máa bú sẹ́kún ni.
nǹkan ṣe. Yóò ti sáré ké Tó.
Ara rẹ̀ pé ṣe ni tírélà tẹ ibi tí eṣinṣin yẹn bà lé, bí pé egbò ńlá kan wà ńbẹ̀.
Egbò wà lára ẹ̀.
Irú àwọn tí wọ́n lámúmọ́ra yẹn, tí wọ́n bá lo oògùn, kò sí ewu ńbẹ̀. Ó kàn jẹ́ pé irú oògùn tí wọ́n máa máa lò, torí kò sí oògùn tí ò ní ṣùgbọ́n tàbí titi ẹ̀.
Tó bá ti ń pọ̀ jù.
Tó bá ti ń pọ̀ jù, advice tèmi máa ń fún àwọn obìnrin tó bá ń ní menstrual pain ni pé ordinary paracetamol, kò sí ẹni tó ń gbọ́ wa ní àárọ̀ yìí báyìí tí ò mọ̀ nǹkan tá à ń pè ní paracetamol. Tí wọ́n bá ṣe ẹ̀kọ́ lo paracetamol tablet 2, ó ti tó. Tó bá tún dùn wọ́n díẹ̀ sí i, bóyá tó bá máa fi di alẹ́, tó bá pẹ́ àárọ̀ náà lò, tó bá tún máa fi di alẹ́, wọ́n tún lè lo 2, ó dẹ̀ ti tán. Àmọ́ ó láwọn oògùn tó lágbára táwọn obìnrin míì ń lò. Ibi tí ewu wà níbẹ̀ ni pé ìjọ́ tí àwọn obìnrin yẹn máa ní àǹfààní àti lo oògùn yẹn fún àìsàn tó pé tó yẹ kí wọ́n lò ó fún, àwọn irú àwọn oògùn yẹn lè má wàá ṣiṣẹ́ mọ́, torí ara wọn Ó ti mọ́ wọn lára.
Torí ó ti mọ́ wọn lára.
Nǹkan tó bá dẹ̀ ti mọ́yàn lára ò kì í báyàn lẹ́rù mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìtorí ẹ̀ la fi máa ń sọ fún àwọn obìnrin, tó bá ń dùn wọ́n o, kí wọ́n lo oògùn. Àmọ́ èmi ò ní fún wọn nímọ̀ràn kí wọ́n lo oògùn tó ju paracetamol lọ.
Ẹ ṣeun àlejò wa.
Àkókò wa ti kó wa papá mọ́ra. Bẹ́ẹ̀ ni ẹ ti èyí tó jájú náà ní ìmọ̀ràn. Ẹ ṣe dà pé ìmọ̀ràn náà ti jáde nínú gbogbo ohun tí à ń sọ lẹ́yìn àtàárọ̀. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí pé ẹ tún darapọ̀ mọ́ wa lónìí.
Ẹ ṣeun tí ẹ jẹ́ wa ń pè.
Ẹ ṣeun atọ́kùn.
Tọ́ ẹ̀yin ará lé, ẹ rí i pé n tí à ń fojú kékeré wò, táwa kan wò pé ẹni báyọ̀ rí nǹkan oṣù rẹ̀ bí à ń tó fà á ní ọ̀ ló ń kọ́ ọ̀ ló gbá ọ̀ lọ àwọ̀, ẹ rí i pé ó fẹ̀ ju bí Bẹ́ẹ̀ ni, ó fẹ̀ ju bá ṣe rò lọ.
Ó ju bá ń lọ.
Nítorí náà ẹ má jẹ́ kí a fi ìlera ara wa ká máa fi tàfàlà. Tí a bá rí ju iye tí ìgbà tí wọ́n ní ó yẹ kó jẹ́ lọ, wọ́n ní láàrin ọjọ́ 4 sí 7, tó bá ti ń jù bẹ́ẹ̀ lọ, ìyá ẹ̀ ti jẹ́ kí a gba ilé ìwòsàn lọ, tàbí àwọn nǹkan mìíràn tá a bá ti ń ṣàkíyèsí lára wa gẹ́gẹ́ bí obìnrin, ìyá ṣe kí ni ní pápápá ká tètè tọ̀ àwọn tó nímọ̀ nípa rẹ̀ lọ. Tó wà nílùú jù báyìí lọ lórí ètò lónìí. Ọ̀la náà ní kí ẹ jẹ́ kí a tún darapọ̀ mọ́ra wa bí a ṣe tún mọ mú àkọ́tún rẹ̀ wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín. Ẹ bẹ́ẹ̀ kí dàgbé fún ara rẹ̀.
Ẹ̀yin obìnrin, ẹ dákun, ṣé mọ̀ pé ohun ẹlẹgẹ́ òun lọ́lọ́run pé wá, ẹ sì mọ̀ pé àwa náà ni ìyá ọmọ. Ẹ dákun, bàbá ti ń rí àwọn nǹkan kan tí a rí tẹ́lẹ̀ àbí tí ó ti fẹ́ tiẹ̀ ju ìmọ̀ wa lọ kékeré báyìí, ẹ má jẹ́ ó fẹ́ lójú kẹ́ ẹ tó lọ, ẹ tètè yá mú tọ̀ àwọn oníṣègùn yìí lọ. Àwọn mọ̀ nípa ẹ̀, wọ́n ti kẹ́kọ̀ọ́ ń pẹ̀ ẹ̀, wọ́n nímọ̀ nípa ẹ̀ jù wá lọ. Àwa lá ní ẹ̀yà ara òun lóòótọ́, àmọ́ ẹ má jẹ́ ká sọ pé èmi mọ́ lára mi, bí n bá ti mu àgbo ilé, bí mo ti mu tọ̀hún yóò dáa. Ẹ má jẹ́ àdá lé bẹ́ẹ̀, ẹ jẹ́ tètè tọ̀ àwọn tó mọ̀ jù wá ká tọ̀ wọ́n lọ, ẹ yóò sì dáa fún wa lágbára Ọlọ́run. Àwa là ṣe ìyá àwọn ọmọ wa pẹ́pẹ́pẹ́. Ẹ ń tó títí di ọ̀la tátù wọn mú àkànṣe ètò mi wá. Èmi ò yípadà, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ́ Ìgbò olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lú mi ni mò ń fi wákàtí àti ọ̀rọ̀ yìí sọ wípé ẹ ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá kò ní di, ikú ńkọ́ kò ní kánjú mọ́ wa lọ, ẹ àrùn ò sì ní ṣe wá lọ́jọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ti ṣàrùn fẹ́rẹ́fẹ́, ẹ dákun, ẹ gbà lé ìwòsàn lọ. Ó dọ̀là ká tó pàdé láyọ̀.
Ọ̀dà ìmọ̀ràn náà dà tẹ́ bá ti rí pé nǹkan kan ṣe wá ní fẹ́rẹ́fẹ́ mọ́tò dúró di ohun tí ó fẹ́ kó tó di pé a gbé ìgbésẹ̀ ní kíákíá, ká tètè tọ̀ àwọn onímọ̀ ìṣègùn lọ.
Ká tó lọ.
Èmi náà yí orúkọ padà, Olúṣọlá Aliyu àtàlejò wa pẹ̀lú bẹ́kì náà là ń dágbére fún yín pé lọ́la, ire àti ayọ̀ òun náà ní kí a fi pàdé.
Àmín, ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé oore ọ̀fẹ́ ilé. À ń bọ̀ wá kí á mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún
Báwo la máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀